Okay. Ẹ bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Yorùbá nation tiwa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ọlọ́run ló fi kẹ́ wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ilẹ̀ tó ń ṣàn fún wàrà àtoyin.
Ohun a ní là ń gbé lárugẹ.
Olódùmarè ló fi fún wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Látọ̀yọ́ tó fi dÉkòó.
Ohun a ní là ń gbé lárugẹ.
Látẹ̀gbá dé Jẹ̀bú.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àkókó àti Èkìtì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìgbómìnà, Ọ̀ṣun o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìkálẹ̀ àti Ìlàjẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Òkun àti Ṣẹ̀kírì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Gbogbo Yorùbá pátápátá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Akíntóyè lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Sunday Ìgbòho lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àwọn akíkanjú ọmọ Yorùbá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá o lárugẹ.
Ohun a ní là ń gbé.
Ẹ bá wa pín ètò yìí, a ní fẹ́ pẹ́ lórí ètò lénìí. Gbogbo yín lẹ máa dá sí i, ṣókí ni mo máa sọ, ẹ̀yin lẹ lètò, ẹ̀yin lẹ máa dá sí i. Ó yá, ẹ jẹ́ á lọ.
Lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ̀yin lẹ lètò lénìí, ẹ̀yin lẹ máa dá sí i.
Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o, ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀. Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o, ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀. Yorùbá nation kórè wọ̀lú ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀. Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o, ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀. Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o, ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀. Yorùbá nation kórè wọ̀lú ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀.
Ìrédè ìrédè o, ìrédè ìrédè. Ìrédè ìrédè o, ìrédè ìrédè. Yorùbá nation ti kórè wọ̀lú ìrédè ìrédè.
Ìrédè ìrédè o, ìrédè ìrédè. Ìrédè ìrédè o, ìrédè ìrédè. Yorùbá nation kórè wọ̀lú ìrédè ìrédè.
Kò sí ìyà fún wa mọ́ o, ìrédè ìrédè. Yorùbá nation ti dé o, ìrédè ìrédè. Ló kórè wọ̀lú, ó kórè wọ̀ Yorùbá, ìrédè ìrédè.
Ìrédè ìrédè o, ìrédè ìrédè. Ìrédè ìrédè o, ìrédè ìrédè. Yorùbá nation kórè wọ̀lú ìrédè ìrédè.
Iṣẹ́ wa lẹ̀wà orílẹ̀-èdè. Iṣẹ́ wa lẹ̀wà orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde,
Ẹ ṣé, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé happy weekend to you all, happy Sunday to you. Ẹ kú ìsinmi òní o. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé ní lálejò ni mo kí gbogbo yín pé ẹ kú ilé o, ẹ kú ìsinmi òní o. Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Wọn ò ní fi ẹ̀jẹ̀ wa, wọn ò ní fi ṣètùtù fún ilẹ̀ Yorùbá. À ní jagun bógun lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà lórúkọ mi lórí ìkànnì tí a wà yìí, Ọmọlúkà Great TV. Ẹ mọ̀ wípé tí a bá ti àwọn audience wa tí wọ́n wà pẹ̀lú wa, tí wọ́n bá ti pé bíi 50 tàbí jù bẹ́ẹ̀ lọ, a kì í fẹ́ bẹ̀rẹ̀ ètò. Ṣùgbọ́n lénìí, a fẹ́ kí gbogbo wa, at least èèyàn 10 kan dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kán sọ opinion wọn, kán sọ èrò ọkàn wọn, tí èmi fúnra mi dẹ̀ ń advocate fún wípé tí ẹ bá béèrè lọ́wọ́ àwọn aráalé. Mo sọ débi wípé mo ní ẹ̀yin governor gbogbo, ẹ pé rally, kẹ́ ẹ wá gbé nǹkan méjì síwájú wọn, kẹ́ ẹ béèrè yìí pé nínú gbogbo ẹ̀yin tẹ́ wà níbí, ta ló fẹ́ Yorùbá Nation? Kí wọ́n nawọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́, tẹ́ fẹ́ ká wà ní Nàìjíríà, ẹ̀ nawọ́. Kẹ́ ẹ wá fi méjèèjì kẹ́ ẹ fi wora wò. Ìgbà yẹn lẹ́ mọ̀ ní títí tí òtítọ́ àti tí òdodo wípé Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n ń wá Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ kàn mọ́ bó ṣe lè sọ ni, àti pé ebi tó ń pa ọ̀pọ̀lọpọ̀ kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ lè sọ̀rọ̀. Kí dẹ̀ ṣe gbogbo èèyàn ló lè mébi mọ́nú. Irú wa ń sìn àti ó pẹ́ táwa náà ti ń jìyà bọ̀, kò dẹ̀ sí tó burú nínú ẹ̀. Ọlọ́run tó dá olówó náà ló dá tálákà. Ó wọ Ọlọ́run tó ṣẹ̀dá ènìyàn bẹ́ẹ̀ ni, kò sí tó ń bíyàn nú nínú ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pariwo Tinubu for president, kò sẹ́ni kórìíra Tinubu, èmi ò kórìíra ẹ̀. As a matter of fact, I love him. Ṣùgbọ́n ìbéèrè tèmi ń bi yín ni wípé ṣé presidency lè solve problem Yorùbá Nation? Ẹ bira yín níbèrè yẹn o. Presidency tẹ́ ẹ̀ ń lé kókó, tẹ́ ṣáà ń pariwo pé ẹ fẹ́ ṣáà rí yẹn, ṣé ó lè solve problem wa nílẹ̀ Yorùbá? Election 2023, ẹ jẹ́ ká ní àròjinlẹ̀ o. Ṣé election tá a ń pariwo for 2023 yẹn, ṣé election yẹn ṣó lè dá àwọn Fúlàní dúró pé kán má wá orí ilẹ̀ wa mọ́? Ṣé election 2023 tá à ń pariwo, ṣó lè dá àwọn bandits dúró kán má wá sí ilẹ̀ Yorùbá, kán má wá pa wá mọ́? Ṣé election 2023 tá à ń sọ, ṣó lè dá ìrẹsì, àpò ìrẹsì, ṣó lè dá padà sí 15,000 láti 38, 39,000 tó wà? Ṣó lè dá abọ́ gàrí padà sí ₦50 látòrí 400 tó wà? Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀. Ẹni tí wọ́n ṣe rí, mi ò mọ bí àwọn èèyàn wa ṣe ń ro àrò inú tiwọn. Èmi ò sọ pé kẹ́nikẹ́ni má ronú, ìrònú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ̀ ń pariwo President Buhari, tẹ́yìn ń pariwo for president Buhari, for president, that very Buhari, mélòó nínú ẹ̀yin tẹ́ ẹ̀ ń pariwo pé àfi tí Buhari bá jẹ president, mélòó nínú yín ló ní direct access sí Buhari débi tí Buhari ti fẹ́ sọ pé mo fẹ́ ṣoore fún ẹ? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní direct access sí, kò sí ní tó burú mbẹ̀. Ṣùgbọ́n nínú àwọn tó súnmọ́ Buhari, tó tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ díẹ̀ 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 fún wọn, mélòó nínú wọn ni wọ́n súnmọ́? Ó jẹ́ ronú ẹ kó wá kó sọ bóyá election ló kàn ní tàbí referendum láti lè get rid of bondage of this Nigeria tá a wà, of this unitary or whatever you call it. Wọ́n ń jàdùn, wọ́n máa ń pa òwe kan nílùú mi, wọ́n ní ẹni tí ò bá ẹni má jàdùn pó tán ó yàrá ká gbà. Òwe ni nílùú mi, àwọn ọmọ ìlú mi tó bá wà níbí báyìí, wọ́n á máa gbọ́. That means pé ẹni tí ò bá jàdùn itan kò lè rí apá. Níbi tó bá ti ń pa màlúù ẹ tàbí ewúrẹ́ wa ní itan ló tọ́ sí mi, tán ni máa gbà, máa gba itan sẹ́ẹ̀, kò sí ní tó lè yẹ ẹ́. Àwọn tó jù ẹ́ lọ tán wà bẹ́ẹ̀, wọ́n á ní ọmọ burúkú, ẹ máa jẹ́ ká fi apá bẹ́ẹ̀.
Àní fún nítan, ẹ jẹ́ ká fapá bẹ́ẹ̀. Wọn á gba òun náà wá wò sùn wíwárà target ẹ̀ tẹ́lẹ̀, ó lè jẹ́ apá yẹn ni. Á wá ní òkè, ẹ mú apá yẹn wá, ẹ jẹ́ kí n gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òun náà wá gbà. Whereas láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tí ó bá béèrè fún itan yẹn, tó bá jí apá ló ń béèrè, wọ́n lè sọ fún pé àní fún ẹ lápá, jẹ́ ká rọra gé bí ibi ìrú ẹ̀ yẹn ká gbé fún ẹ. Bí a bá ní lọ ní 2023 tá à ń pariwo yìí, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ tó máa fi hàn wípé Yorùbá àti wípé Nàìjíríà, àtúnṣe kan wáyé. Bóyá bí irú constitution tí ò fààyè referendum sílẹ̀ yẹn, bóyá kán kọ́kọ́ mú constitution kán kọ́kọ́ wọ́gilé, kán kọ́kọ́ rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, kán kọ́kọ́ cancel gbogbo ẹ̀. I am telling you this, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, wípé tẹ́ ẹ bá fi lè bá wọn polongo ìbò, tẹ́ ẹ bá wọn tún ṣe ṣe ṣe, tẹ́ ẹ bá wọn jáde, tẹ́ ẹ lọ tẹ ìbò ní 2023, máa guarantee yín wípé ẹ ti lọ buwọ́lùwé oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ni. Kí má tiẹ̀ kí mi mọ iye oko ẹrú oyè ìgbà tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ bu fúnra ara yín lẹ sáyìn oko ẹrú tẹ́ ẹ fẹ́ wọ̀ o. Ọjọ́ tẹ́ ẹ ti ń di ìbò, ara wọn tó ti ń dìbò ńgbà tán tiẹ̀ tí ì bí wa, àwọn yẹn sì ń ṣòṣèlú up till now. Wọ́n dẹ̀ sì ń sátẹ̀lé olóṣèlú kiri túké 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 túké. Ẹ sì ń sátẹ̀lé olóṣèlú, ẹ sì pàpà ń pariwo 2023. But the question is this: láti ọjọ́ tẹ́ ẹ ti ń pariwo election, tẹ́ ẹ ti ń tẹ̀lé olóṣèlú kan, tẹ́ ẹ ti ń tẹ̀lé lágbájá, tẹ́ ẹ ti ń tẹ̀lé tàmẹ̀dù, kí lẹ rí mú bọ̀ níbẹ̀? Kí ni ọ̀nà wo ni ayé yín fi dáa látọjọ́ tẹ́ ti ń pariwo election? Eléyìí lèmi tí ẹ̀ ń fẹ́ kẹ́ ẹ rò láròjinlẹ̀. Tẹ́ ẹ bá bìkítà fọmọ yín, eléyìí tó dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé ẹlòmíín yín, ẹ jẹ̀yà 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 jẹ̀yà, ẹ gba àárù nínú kẹ́ ẹ lọ sínú igbó, kẹ́ ẹ lọ ra ọ̀gẹ̀dẹ̀ níbi tí nǹkan ti máa gún yín lẹ́sẹ̀, tẹ́ ẹ ti máa máa dúró de mọ́tò, tójò á pa yín, oòrùn á pa yín. At the end of the day, ẹ̀ tún kọ́ gẹ̀dẹ̀ yẹn dé, àwọn èèyàn tún ní ìrà bọ̀rọ̀ nígbà tí ò bá sówó. Ẹ wàá jẹ ìyà yẹn dáadáa. Ńgbà ẹ bá jẹ ìyà tán, ìwọ̀nba tẹ́ ẹ bá rí ṣàjọ, ẹ wàá sì rán ọmọ yẹn, ẹni kó lọ yunifásitì. Yunifásitì tó yẹ kó ọmọ yẹn lò fún ọdún 4, ọmọ yẹn á jẹ ìyà lórí strike lẹ́nìí, strike lọ́la. Instead of 4 years, á fi lò 6 or 7 years, á fi lò ọdún 7. Á lo ọdún 7 tán, á tún wá padà dé láti yunifásitì hùn, á lóun lọ serve. Níbi tí míì wọ́n ti lọ serve, ibẹ̀ ló máa kú sí. Bá eléyìí tí bandit á pa síbẹ̀, eléyìí tó máa bọ́ǹbù mọ́bi tó wà nínú hostel wọn, oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Eléyìí tó bá jàjà mórí bọ́ tó padà délé lọ́dọ̀ ìyá ẹ̀, á ṣẹ̀ tó wá bẹ̀rẹ̀, ìyá ṣẹ̀ wá tó bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ìyá ẹlẹ́ẹ̀kejì àbẹ́ẹ̀kẹta. Ọmọ yẹn á tún wá wá sábẹ́ àkàtà ìyá. Ìyá ò ní ríṣẹ́ fún ọmọ fúnra ẹ̀, àárín kò ní ríṣẹ́, bàtà ẹ̀ á gẹ kúńbà, aṣọ ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní tẹ dùrù fọ́n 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 accordion. Ńgbà ó bá yá, á wá jókòó sọ́rùn ìyá, á wá di commodity sí ìyá lọ́rùn àti bàbá. Bàbá wa lára aṣọ sí lọ́rùn torí ẹ̀ nífẹ̀ẹ́ kó jalè. Owó tó yẹ kẹ́ ẹ fi jẹun, ara aṣọ sọ́rùn yín, ẹ raṣọ sọ́rùn ẹ̀, ẹ fún lóúnjẹ. Yàrá tó yẹ kẹ́ ẹ fi rent, ẹ fún a máa gbé láàrin yín. Lọ́mọ tẹ́ ẹ ti ń tọ́pọ̀ láti kékeré, tẹ́ ẹ tún jẹ gbèsè, tẹ́ ẹ gba owó gbọ́múlé láǹtà, tẹ́ ẹ fi rán lọ yunifásitì, tó dé tán, tó tún di commodity sínú ilé yín. Bí Yorùbá bá ní tọmọ tó kété bá dàgbà, ọmú ọmọ rẹ̀ ní í mu. Kí ló dé tẹ̀yìn òrọ́ ọmú ọmọ yín mu? Nítorí yóò sọ ọmú láyà ọmọ, nítorí yẹ kó fọmọ lọ́mú kò sí ń bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀. Ẹ ibẹ̀lẹ̀ ti máa rí graduate mi tó jẹ́ pé ńgbà ó bá ti jẹ jẹjẹ lọ́dọ̀ ìyá, tí ìyá gan ti ń kanra mọ́ pé olóyè burúkú ni ẹ́, ni ó fẹ́ pa mí ni ẹ́, irú ọ̀rọ̀ ọmọ wo ni ẹ́? Òun náà wá fi tìjú bọ́ síta, a wá bẹ̀rẹ̀ sí ní lọ máa gba recharge card, a máa tà á lórí recharge card 1,000, wá jèrè ₦20. Ọjọ́ wo ló fẹ́ ṣe yẹn dà?
Lórí gbogbo eléyìí, ẹ̀yin òbí, ẹ ṣì ń pariwo 2023. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ youth bíi tèmi, tẹ́ ẹ̀ tí experience nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó ṣe mú àwọn màmá yẹn àti bàbá yẹn gangan, ó máa ṣe mú tiyín náà gogoro, ó sún bọ̀ wá kàn yín. Ọ̀rẹ́ wa kan ló ṣe admission fọ́mọ ẹ̀ sí secondary school, ó lóun ná ₦100,000. Mo ní kí ló sọ? Ó lóun ná 100,000 admission sí secondary school, secondary school sí JSS 1. Ó ṣe admission ọmọ sí JSS 1, ó ná ₦100,000. Àdàkọ́bí ẹ̀dẹ̀ ni o. Mo wá sọ fún mi ní ẹ pẹ̀lẹ́ sà, ńgbò bá máa fi ṣe ti second born ẹ, bóyá á ti di 200,000. Ńgbò bá máa fi ṣe ti third, á ti di 500,000. Àwọn Ọlọ́run á pèsè. Mo ó dà ojú wa láṣẹ tí wọ́n bá rí san, ó ro tí àwọn kan tí wọn ò lè rí san ni. Yet 2023 là ń pariwo. Ṣé 2023 lè solve problem wa? Òun ni topic tẹ̀mí mú wá lé ní o. 2023 election or referendum? Ẹ ṣe jẹ́ ká jọ kéde pé kàkà ká ṣe election, ẹ ṣe jẹ́ àṣe referendum. Either referendum of pé a fẹ́ pín, kó ní kálukú máa ṣe tiẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ ká pín, tẹ́ ẹ fẹ́ dúró lórí pé ká má pín, ẹ ṣe sọ pé ká ṣe referendum pé dandan constitution yẹn a gbọ́dọ̀ change ẹ̀, a gbọ́dọ̀ wọ́gilé, kán jókòó, kán yan panel, kán wá kọ constitution míì. Ẹ ṣe jẹ́ kán ṣe kan. Kí ló dé tó jẹ́ election yẹn lẹ́yìn ń pariwo? Mo rá àwọn màmá àgbàyà kan, wọ́n wá dìde, wọ́n ń kọrin, "Tinubu for president o, ebi ń pa yín o, kò sí yẹn mọ́ o, Tinubu for president o." Ayé yín ta. Ayé yín ta. Tinubu mọ màmá yín rí ni, ó mọ̀ ya yín rí ni, ọ̀nì ọlọ́ni, ọ̀nìyàn ọlọ́ọ̀nìyàn. Kó bá rìjẹ́ ó lé wá ṣèbá mọ bóun bí mọ ibi tá a wówó rẹ̀ sí. Ìtọ́ni ẹlẹ́ni wá ojú orúkọ kó ṣàwọ̀wé pé òun náà ṣe president Nàìjíríà rí. In tó ń wá nìyẹn, kò lè yí ẹ̀yin. Olóṣèlú tó bá sọ fún yín pé òun fẹ́ràn aráàlú, ẹ tutọ́ ẹ̀ dànù, ẹ tètè lọ́mọ pé bàbá ńlá àgbàlagbà irọ́ ló ń pa. Tẹ́ ẹ bá rólóṣèlú tó ń sọ fún yín pé òun máa fẹ́ràn aráàlú o, ẹ tètè lọ́mọ yìí pé léyìí òdíjìnà jìbìtì ọ̀daràn ni. Kò sí olóṣèlú tó dáa, including myself, torí mo fi gbà kan ṣe rí. Ẹ̀yin tí ẹ̀ ń pariwo kiri 2023, sit down and ask yourself. It is true, I knew that it is not easy to get a nation just like that. Àmọ́, but òyìnbó ní two heads are better than one. Two heads is better than one. Why tí gbogbo yín tẹ̀ ń pariwo yẹn, tẹ́ bá rò pé kò rọrùn láti gba orílẹ̀-èdè níwọ̀n ìgbà táwa péréte ìta bá ń ṣe, ẹ̀yin yẹn ò ṣe darapọ̀ mọ́ wa kájọ polongo ẹ̀ débì kan? Bóyá tá a bá tiẹ̀ polongo tó ń rí wa pa pọ̀ dáadáa, tá a pariwo ẹ̀, bóyá wọ́n á gbà láti fún wa ní referendum. Òkè ẹ tiẹ̀ jẹ́ ká dá sí ìbò, bóyá lóòótọ́ làwọn èèyàn fẹ́ lọ. Because tẹ́ bá wo situation on ground, ẹ rí i pé àwọn tá à ń kígbe tán mú wa lẹ́rù yìí, wọn ò ṣe tán fún constitution láti tún constitution ṣe. One, wọn ò ṣe tán fún referendum. Two, wọn ò ṣe tán pé kẹ́ ẹ lọ. Three, nígbà táwọn ò bá wọn ní kò sáyè láti ṣe constitution reform, wọ́n ní kò sáyè fún referendum, kò sáyè fún disintegration of Nigeria. Okay, kí wá ní ẹ̀yin Yorùbá, kí ni future yín? And yet some of you are shouting, "Let Tinubu ṣe ná." The question is so simple. Kí ni tí Tinubu bá ṣe, kí ló fẹ́ offer Nigeria? Does he has power láti lè sọ pé mo pàṣẹ báyìí, ó gbọ́dọ̀ dẹ̀ rí bẹ́ẹ̀? For example, kó pàṣẹ kó ní dandan dandan, ẹ bà constitution yìí àpáti àfẹ́mọ́. Do we have the majority?
Ní National Assembly, do you have the majority? Ní House of Senate, I mean, ní Senate, do you have the majority? Ní Reps, do you have the majority? Ní Governors Forum, do you have the majority? Tí governor South East, South West, South South, tẹ́yìn mẹ́ta yẹn tẹ́ ẹ bá papọ̀, ẹ̀ tí ì tó tiwọn lọ́hùn. And ma guarantee yín wípé bó ti wù kó rí, kí Tinubu lo agbára tó, bóyá ó ti wá di president ń kó wá lo agbára yẹn tó, máa guarantee pé ọmọ àlè á sì pàpà jẹyọ nínú àwọn senators tá lẹ̀ dí àpòpọ̀ mọ́ àwọn Fúlàní tí wọ́n á gbowó fún, tá dẹ̀ gba owó yẹn, tí wọ́n á dẹ̀ dìbò yẹn against nǹkan tí Yorùbá ń fẹ́. Ọmọ àlè ò ní ṣaláì farahàn pẹ̀lú pé ẹ̀pọ̀ tó wọn ní o, ọmọ àlè á pàpà jáde. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. This cannot help us in election or presidency. Kì í ṣòun ló lè solve problem tó wà nílẹ̀ yìí. Even gbogbo ẹ jọ̀ọ́, bá mi sọ fún àwọn tó ń pariwo, please. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn kan ní wọ́n ní confab tí wọ́n ṣe, jẹ́ kán ṣe confab yẹn, kí kan kí ló ń jẹ́ confab? Kí lẹ ṣe sínú confab? Irọ́ lẹ ṣe síbẹ̀, gbogbo ẹ̀ lákà. Irọ́ lẹ ṣe sínú confab. There is nothing good in that confab. It can never help us. Kí dẹ̀ ń ṣe pé àwọn tó lọ fún confab yẹn, kì í ṣe pé kò wù wọ́n pé kán ṣòótọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lẹ́nu ọ̀rọ̀. Wọ́n ní wọ́n yan confab èèyàn mẹ́ta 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 láti state kọ̀ọ̀kan. Was it ṣé èèyàn mẹ́ta ni? Èèyàn mẹ́ta láti state kọ̀ọ̀kan. Àwọn mẹ́ta mẹ́ta tán yàn láti state, ṣé state yín pọ̀ tó ti wọ́n? 3 times 17, ṣó pọ̀ tó 3 times 19 ni? Ẹ má jẹ́ ká tanra wa jẹ, ẹ̀yin èèyàn mi. Ẹ má tán bá sọ yí pé ẹni tó wù pé kí ọmọ Yorùbá ṣe president, èmi ni. Ṣùgbọ́n máa jókòó, mò ń rò ó lárògbà, tí bá rò sọ́tún, máa rò sósì. Pẹ̀lú foundation tó ti wà nílẹ̀ Nàìjíríà yìí, máa guarantee yín wípé bẹ́ẹ̀ gbé Jésù Kristi kó jẹ́ ọmọ Yorùbá, kí Jésù jẹ́ ọmọ Yorùbá, kẹ́ ẹ gbé dìde kó lọ ṣe president, pẹ̀lú foundation Nàìjíríà, kò sáǹfààní tá a ṣe yín sẹ́ẹ̀. Kí Jésù paradà kó dèèyàn, kó wá dọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, kó wá di president, kò ní àǹfààní tó lè ṣe yín. Ìdí ni wípé gbogbo yín lẹ mọ̀ yín pé ìpìlẹ̀ yẹn orí irọ́ ni, orí irọ́ ni. Àti wípé àwọn tẹ́ ẹ̀ ń bá jìjàkadì yìí gan fúnra wọn, wọ́n ní ìpinnu. They have a mission. Wọ́n dẹ̀ máa accomplish ẹ̀, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, they will accomplish it. Ẹni tó ń send the message, I don't allow anybody to distract me when I'm doing my program. I only follow the programs. Tí bá rí eléyìí tó wà negative to my thinking, I don't look at it. Mi ò dẹ̀ kí ń yọ̀yàn dànù. So let them continue. What concerns me? Ẹ jẹ́ kan máa sọ ohun tó wù wọ́n. But tó o bá jẹ́ ẹni tó lè ronú dáadáa, sit down and think about what I'm saying. A mọ̀ pé kò rọrùn, ṣùgbọ́n ó sàn ká dìde sìn, ó sàn ká jọjọ gbárùkù papọ̀, ká jọ agree lórí ohun tó tọ́ àti ohun tó yẹ. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. I don't hate Tinubu. I don't hate Fayemi. I don't hate Fashola. Mi ò hate kankan nu wọn. They are my kinsmen. They are fathers. Bàbá ni wọ́n lọ́jọ́kọ́jọ́. Bó tẹ̀ jẹ́ pé àwọn bàbá tó jẹ tó ń jẹ tèmi máyé ni, tó ń jẹ tàwọn ọmọ wa máyé, inú òbí wa, torí ọjọ́ tọ́lọ́run ti dáyé ló ti dá pé káwọn kan jọ lọ́rọ̀, káwọn kan jọ tòṣì. Àwa ń ṣe tòṣì, ààyò ebi ò dẹ̀ pa wá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, we are able to struggle. Ká gbìyànjú, ká tiraka, wa náà gbìyànjú, á tiraka, ránra wa lọ sí ìwọ̀nba school tá a lè lọ. But some people don't have that privilege. Wọn ò ní opportunity yẹn láti lọ pé àwọn fẹ́ lọ sí school. I don't hate them. Bàbá wa ni wọ́n jẹ́. Ṣùgbọ́n àwọn mà ti ṣayé tiwọn ni mò ń sọ fún ẹ. Ẹ̀yin youth bíi tèmi tẹ́ ń wò mí, àtẹ̀yin bàbá, ẹ̀yin màmá, pàápàá jùlọ ẹ̀yin obìnrin. Ibi torílẹ̀-èdè wó délé ní, ẹ̀yin obìnrin gan, ọwọ́ yín ló wà. Ọwọ́ yín ni. Wọ́n lóbìnrin ló lórílẹ̀-èdè. Kò sóbìnrin, kò sórílẹ̀-èdè ni wọ́n sọ. Kò sí bí ọkùnrin ṣe ní agbára tó, kí agbára ẹ̀ ga bí òkè Everest, the tallest mountain in the world. Kí ọkùnrin yẹn ní agbára tó bẹ́ẹ̀ gẹ́, tó bá fi lè gbà láti fẹ́ obìnrin, tó fẹ́ obìnrin gẹ́gẹ́ bí ìyàwó, ó pa agbára yẹn ti lọlẹ̀, ó ti sẹ̀wó, kò ságbára mọ́. Obìnrin yẹn á mú that woman á mú. Òun náà ṣe sọ pé behind a successful man there must be a woman. Tẹ́ ẹ bá wo àwọn èèyàn wa ńlá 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 torúkọ wọn tó ṣe tó dùn títí dọ̀la, ẹ rí i pé ṣàṣà wọn ni ò fẹ́ yàwó. Ṣé Jésù níyàwó ni? Jésù ò níyàwó. Ẹ gbọ́ pé Èṣù níyàwó ni? Èṣù ò fẹ́ yàwó. Sátánì kò níyàwó. Ọlọ́run gan ò níyàwó, torí wọ́n mọ̀ pé agbára yìí tó fi lè engage obìnrin rẹ̀rẹ̀ márùn. But ẹ̀yin obìnrin, agbára tó wà lọ́wọ́ yín, kàkà kẹ́ ẹ fi bá wọn ọkọ yín sọ̀rọ̀ tí wọ́n ń ba nǹkan jẹ́ sílẹ̀ dọ̀la, nítorí pọ́kọ yín ti ti ọ̀la ti àwọn ọmọ yín sílẹ̀, tẹ́yìn fúnra yín ti rí pé ọ̀la àwọn ọmọ yín dáa, iṣẹ́ ti wà ńlẹ̀ fún wọn, contract ti wà ńlẹ̀ fún wọn, ilé ti wà ńlẹ̀ fún wọn, citizenship lóríṣiríṣi country fún wọn. So therefore you don't have anything to say. Ẹ pẹ̀lú yín mọ́. Ntẹ́mi ń bá yín sọ ni wípé ẹ jòkóó, kẹ́ fẹ̀yìntì, kẹ́ jòkóó bí mo ṣe jòkóó yìí, kẹ́ ẹ ro àròjinlẹ̀. Ṣé presidency lè solve wàhálà tó wà nílẹ̀ yìí? Tó bá sọ pé ìlú le kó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 , èmi tiẹ̀ máa ń ròyìn pé ìlú tó le kókó yẹn mú pé all over the world ní gbogbo nǹkan ti le kókókókó. Nǹkan ò le láwọn country, àkàìmọye country lágbàáyé tí nǹkan ò ti le. Tó bá sọ pé ìlú le, nǹkan àkọ́kọ́ tí wọ́n máa ń rò tó fi sọ pé ìlú le, òun ni tí ò bá sí oúnjẹ rárá, kó má sí oúnjẹ, ìyàn á mú, òun náà fi sọ pé ìlú le. But ṣàṣà àwọn advanced country tá à ń sọ wọ̀nyí káàkiri àgbáyé, oúnjẹ ò mà wọ́n bẹ̀, wọ́n ń rí jẹ. Kódà ẹni tí ò ṣiṣẹ́ gan á jẹun. Ọjọ́ wo ni irú ẹ fẹ́ stop ní Nàìjíríà? Ìdí ni wípé kò dẹ̀ wá lè stop, kò lè dáwọ́ dúró, torí ìpìlẹ̀ is faulty, foundation èké ni, kò lè dáwọ́ dúró. Ẹ̀rọ àròjinlẹ̀, béèrè lọ́wọ́ ara ẹ: 2023 election or referendum? Why not referendum? Either on Yoruba nation or constitution amendment or constitution killer or whatever you want to call it. Kẹ́ ẹ tún constitution, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ yan àwọn who is who from every region, kẹ́ ẹ jẹ́ kán jókòó, kán ṣẹ̀ wá kọ constitution. Constitution tó ń pa ọ̀la àwọn ọmọ yín, constitution tó sọ yí pé tó tọ́ sáwọn ọmọ yín láti Yorùbá land, pé ká máa kó gbogbo ẹ̀ lọ sẹ́kọ̀ọ́, kó máa fi tọ́jú àwọn Fúlàní àtàwùsá, káwọn ọmọ tí yín dẹ̀ máa jìyà. Constitution yẹn lẹni kí Tinubu tún lọ ṣe president lé lórí, and you think it's going to work? Ẹ dẹ̀ lérò ipò máa ṣiṣẹ́? Ẹ̀rọ àròjinlẹ̀. Èmi mò ń sọ, mò ń tún sọ, mi ò hate Tinubu. Oh my goodness, tó bá jẹ́ wípé orílẹ̀-èdè yìí ń lọ kódà bó ṣe yẹ kó rí ni, tí ò sí ìyànjẹ, honestly speaking, mi ò má mo ti gbowó, mo ti gba loan rí tí mo fi ṣiṣẹ́ fún olóṣèlú. Loan níbi tí mo ti ń ṣiṣẹ́, mo gbà á, ọdún 3 mo fi sanwó yẹn. Bó jẹ́ pé olóṣèlú òun ò mọ̀ mí, I'm less concerned. I have done it. Ó wù mí ṣe, mo dẹ̀ ṣe.
Tí mo lè lọ gba loan mi kí n tún fi ṣiṣẹ́ fún Tinubu yẹn. I can do it, but there's no road. Kò sí solution bẹ́ẹ̀. That is not the solution to our problem. And I will continue to say this always. Tinubu, it is true I love him, but I don't love him more than Yoruba. Yoruba is bigger than anybody. So therefore, I love Yorubas more than Tinubu. It is true I love Tinubu, but not more than the Yorubas. Mo fẹ́ fààyè lẹ̀kẹ́ pé 2023 election or referendum, which one do you prefer? Call my number now. Network yẹn dáa o, àfi tẹ́ ẹ bá fẹ́ pé o. 07046092484. Again, 07046092484. WhatsApp only. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá wọlé. Ìgbà tẹ́ ẹ bá tó pè wá tán la máa tó gbé e o. Bẹ́ẹ̀ pè bí network ò dá, á dúró ni. Lẹ́ni a lè lo wákàtí 2, kò kàn mí. Ọwọ́ yín ló kù sí. Ohun tí ẹ jẹ́ ó pẹ́. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín.
Kálẹ̀ kóòdù.
Ẹ mà ṣe o.
Ẹ kálẹ́ sà.
Ẹ ṣe, àdúpẹ́ o, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ ẹ reconnecting. Àwọn ó yá, ẹ gbóhùn sókè, àti ń gbọ́ yín bẹ́yẹn.
Kò ní rẹ̀ yín lágbára lọ.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Tó ń jẹ́ election, referendum la fẹ́.
Referendum.
Nàìjíríà tí ò ní data. Referendum, Nàìjíríà ní data.
Ah, ó mà ṣe o.
Base pé ọmọ ìlú Nàìjíríà ní Nàìjíríà ní. Ṣé yẹn la fẹ́ sọ pé àyè fẹ́ máa tẹ̀lé lọ? Data, ọmọ ìlú báyìí ni mí, kò ń jẹ́. Nàìjíríà ní data. Béèyàn wọ 60 years.
Ó dà, network ọ̀dọ̀ yín yẹn ò ṣe, ó ń cut. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní gba ìpè 070 07046092484. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ní YouTube, ẹ bá wa subscribe sí channel wa. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń wò wá ní Facebook, ẹ bá wa like page wa, kẹ́ dẹ̀ follow wa, ẹ follow wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, àti wọ bíi 22,000 followers. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ túnbọ̀ follow wa. Àwọn kan ló wà ní 500,000, àwọn kan ló wà ní 1 million followers. Kò sí ní tó burú bẹ́ẹ̀, èyí ṣe pé à ń kanjú o, ṣùgbọ́n ẹ sáà máa bá wa sọ, ẹ máa bá wa sọ, ẹ máa subscribe sí YouTube, kẹ́ dẹ̀ máa follow wa ní ibẹ̀ náà. Ọlọ́run àtúbọ̀ máa fún gbogbo wa. Ṣó yá, ẹ bá wa pè 070. Network máa ń fọ́ mi jẹ́ bí wà láàyè. Àwọn èèyàn fẹ́ pè, ó ṣáà ń ṣe. Okay. 070. Stop it. Shit. Ẹ ṣe, ẹ bá gbóhùn sókè, à ń gbádùn yín o.
Hello, brother mi Ọmọlúkà.
Ẹ mà ṣeun wa o, à ń gbọ́ yín o.
Ẹ máa kú iṣẹ́ takuntakun, Ọlọ́wà fún wa ṣe o.
Àmín.
Ọlọ́wà.
Àmín, àṣẹ Èdùmàrè. À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ bẹ́ẹ̀ yẹn, à ń gbọ́ yín. 2023.
Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ tí ẹ gbé wá ní ìrọ̀lẹ́, ọ̀rọ̀ gidi ni nǹkan tẹ́ ẹ gbé wá fún wa.
Ẹ ṣe.
Ó ní pé ṣé wọ́n Nàìjíríà la fẹ́ dúró sí? Ṣé ìlú tó jẹ́ pé wọ́n lọ prison, wọ́n lọ yọ Gúnmi, ṣé ìlú nìyẹn?
Irọ́, kì í ṣe Gumi náà lọ yọ ní prison, Wákìlì náà lọ yọ.
Àná Wákìlì yẹ Wákìlì, I'm sorry. Wákìlì, ṣé ìlú nìyẹn? Now tí bàbá wa Tinubu.
Ah, what is the problem with this network? À ń gbọ́ yín o, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ni wọ́n kọ́ fẹ́ ṣiṣẹ́, kọ́ fẹ́ ṣiṣẹ́, wọ́n lè jẹ́ kó ṣiṣẹ́. So ó better káwọn bàbá yẹn, àwọn ọba wa, Biafra ti lọ, kò sí nǹkan tó rí ṣe sí kọ́, kò sí nǹkan tó rí ṣe sí.
Location 419. Brother mi Ọláyọ̀mí Kóìkí ló máa ń sọ bẹ́ẹ̀. Á ní location.
Ṣe hello.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín. À ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín.
Kí àwa gbogbo àwọn Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo èpè tó ń ṣe yẹn, òun kọ́ ló fẹ́ sort problem ilẹ̀ Yorùbá o. Kọjá fira wa sọ̀kọ̀, àwọn olóṣèlú náà ló ń da gbogbo wọn rú. Ṣe understand? Gbogbo arrangement yẹn, àwọn olóṣèlú ni. Anyway, kò sẹ́nìbọ̀dì tó lè travel pẹ̀lú fọkànbalẹ̀. Ṣé life là ń live yẹn? Ìlú tá a wà yìí, iná ò lọ rí, omi ò lọ rí, gbogbo nǹkan nírọ̀rùn ló bá dé. Kì í ṣèlú wa ni Ọlọ́run fàyè gbà wá, wọ́n nífẹ̀ẹ́ wa ń bẹ̀. Kí ni rírì táwa fi nífẹ̀ẹ́ ara wa nílùú nílẹ̀ wa? Gbogbo nǹkan tó fi ń ṣe nǹkan nílùú yìí, gbogbo ẹ̀ ló wà nílẹ̀ Yorùbá. Ẹ wo títì yẹn. Resources jù ní gbogbo ilẹ̀ Nàìjíríà kò gbádùn. Ṣé life lélẹ̀? Káwọn bàbá wa kọ́ support wa, à ń bẹ̀ wọ́n ni kán jẹ́ ká kúrò ló nínú rádaràda tá a gbójúlé nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà. Nàìjíríà ó ṣèlú mọ́, ó ti kú. Nàìjíríà is dead.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣeun wa. Ká tún fún àwọn míín ní orí ọ̀fẹ́. Inú wa dùn fún àlàyé tẹ́ ṣe.
All right.
Ìbéèrè tí à ń béèrè wa ni wípé referendum or election in 2023, èwo lẹ fẹ́? 2023, election or referendum? Ẹ ṣé o, bólẹ́ tí ń bá wa sọ̀rọ̀. Manila, bólẹ́ tí ń bá wa sọ̀rọ̀. À ń gbọ́ yín o, à ń gbọ́ yín. Bólẹ́ tí ń bá wa sọ̀rọ̀. Ẹ ṣé o.
Yes, a fẹ́ dá sétò ni sà.
Ẹ máa dá sí bẹ́yìn, à ń gbọ́ yín sẹ́ẹ̀.
Yes sà, láti Kuwait ni.
Láti Kuwait, ok.
Á dìbò bẹ́ẹ̀ ni, láti orílẹ̀-èdè Kuwait.
Ok.
Á dìbò, á ti dìbò dìbò ti sún wa. Kò sí kankan tá a rí nínú ìbò tá ń dì. Kó fún wa ní referendum kan jẹ́ ká máa lọ. Á dìbò.
Ṣé tán Tán bá ní ká ṣe referendum, ṣe máa wálé?
Kàtà fẹ́ dì. Wọ́n mọ̀ bó ṣe àwọn kánkọ́ọ̀sì ara wọn, àwọn ni wọ́n ṣe kínní láàrin ara wọn. Wọ́n jẹ́ fìyà jẹ àwọn mẹ̀kúnnù. So ìbò tá ti dìdìdìdì tó ti sún wa. So kí la fẹ́ dìbò fún? Kọjá Báyìí sọ pé "Let my people go", kọjá ká máa lọ. A sọ pé nǹkan báyìí la fẹ́. Àwọn bàbá yìí ti dàgbà. Wọ́n ti dàgbà, wọ́n ti bá wa débi jọ́. Kọjá ká choose life wa, kọjá ká choose nǹkan tá a fẹ́. Àmọ̀ nǹkan tá a fẹ́, àmọ̀ nǹkan tá a fẹ́. Èwo ni kọ́ máa fún sọ pé kán dìbò, kán pé kínní, kán jẹ́ ká máa lọ, kán fún wa ní referendum. Enough is enough.
Ẹ ṣé, àdúpẹ́.
Sufferness ti pọ̀ jù, sufferness ó ti pọ̀ jù, wọ́n ti fìyà ń jẹ àwọn èèyàn jù. Wọ́n lé àwọn èèyàn kúrò nílùú, àwọn èèyàn wá di ohun tó ń travel kákàkiri tó lọ ṣe ẹrú nílùú nílùú. Àwọn dẹ̀ wà, wọ́n dẹ̀ ń kówó, wọ́n dẹ̀ ń kó gbogbo owó, wọ́n dẹ̀ ń kó pamọ́, wọ́n dẹ̀ ń tọ́jú àwọn ọmọ, àwọn ọmọ wọ́n dẹ̀ ń lọ sí school nílùú òyìnbó. Ṣé o kàn fún wa ní referendum kan jẹ́ ká máa lọ? Ṣé o kọ́ tí mo ní kí n dá sí nìyẹn sà?
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣeun wa, àdúpẹ́. Ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láàyè. Mo ti sọ ọmọ lẹ́yìn lẹ lè ní ẹ pè kẹ́ẹ̀dẹ̀ máa jẹ́ kí comment yìí kó máa wọbẹ̀, kó máa wọbẹ̀, kó máa wọbẹ̀, kó máa wọbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kọ́, ẹ máa kọ́. Báyà referendum lẹ fẹ́, ẹ kọ "referendum now" síbẹ̀. Bó dẹ̀ jẹ́ election 2023, ẹ kọ pé election. Ṣùgbọ́n mo ti sọ tẹnu mi, ó wá kù sọ́wọ́ ẹ. A ti fi hàn ọ́ o, ìwọ ọmọ ènìyàn. Bíbélì sọ wípé a ti fi hàn ìwọ ènìyàn Ohun tó dára yàn án. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín o. Yàn án. Ẹ bá wa mute eléyìí tẹ́ ẹ ti ń gbọ́ wa nísàlẹ̀ kẹ́ lè ráyè sọ̀rọ̀ dáadáa. Ẹ bá wa pa ti ìsàlẹ̀, ẹ lè gbọ́ méjì. Ẹ̀hẹ́n. Láti fi hàn ẹ́ ń wú ẹ, ìwọ ni kó o yan eléyìí tó o bá fẹ́. Tó o bá fẹ́ ṣẹrú títí ayérayé ẹ is left for you. Tó o bá fẹ́ bọ́, tó fẹ́ dòmìnira is left for you. Ọ̀rọ̀ pọ̀ tá a sì máa ṣí jáde. Torí tẹ́ bá gba bí àwọn kan gba tọ̀hún, bẹ́ẹ̀ gba bí àwọn kan gba tọ̀hún, wọn láwọn idiot, àwọn tó wà nílùú òyìnbó, àwọn ló ṣe gbá, àwọn ń ṣàwo, táwọn ló fẹ́ wá ṣe olórí náà ní tí Yorùbá òun bá dúró. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ lórí ibẹ̀ yẹn. Àwọn tó wà ní diaspora yẹn, oore ńlá náà ṣe yẹn, ẹ̀ mọ̀. Gbogbo àwọn tó wà l'abroad, oore ńlá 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 náà ṣe yín tán sí yín lójú. Ẹ mọ̀, ẹ láròjinlẹ̀ àwọn máa ṣe o. Ẹ pè, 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 ẹ pè. 07046092484. WhatsApp only. WhatsApp only. WhatsApp only. WhatsApp only. 070. Ah, ẹnìkan ń gbìyànjú àti pè mí látẹ̀kan, kí níyẹn sáà ń cut off, ń cut off, ń cut off. 07046092484, that is the number. Ẹ pè wá ní WhatsApp nìkan, ẹ̀yin lẹ́lẹ̀ ni mo ti sọ. A sì níṣẹ́jú díẹ̀. This is 42 minutes. We still have little time. Ẹ jẹ́ ká pè ká dá sí. Ẹ jẹ́ ká pè ká dá sí. Ṣé election ni tàbí referendum? Ẹ bọ̀dá wa ti pè padà. Ọlọ́run á jẹ́ kí network yẹn jẹ́ ilé ká lè gbọ́ yín dáadáa. Ó yá, ẹ gbóhùn sókè.
Ṣé rí, referendum la fẹ́. Kódà bó ṣe ń ṣe mí lára gan bíi pé ká ti wà lójú àká ti máa jubilate. Mo dẹ̀ ti ń sọ kínní àti 2019, ọlọ́dẹ̀ tí wàá gbé yín dìde, kò ní rẹ̀ yín lágbára ọmọ yẹn sọ. Ẹ̀mí ìrẹ̀wẹ̀sì kò ní dé bá yín lágbára Elédùmarè. Ẹ nǹkan tá à ń ṣe yìí, oore ńláńlá, ẹ fi ṣí àwọn èèyàn lójú, ẹ ṣí wọn lọ́kọ̀, ẹ ṣí wọn níyè. Oore ńlá, time tẹ́ ẹ fi sílẹ̀. In fact, ó ti tó bí ọ̀sẹ̀ 3 tí mo ti miss kínní. Ó ń ká mi lára ẹni, mo fi chájà sínú fóònù pé èní yìí mi ní miss ẹ̀ léni. Referendum la fẹ́, kọ́lọ́dẹ̀ bá wa ṣe, Ọlọ́run tiẹ̀ ti bá wa ṣe lágbára Ọlọ́run, lágbára Elédùmarè.
Àṣẹ. Láṣẹ Èdùmàrè.
Bàbá wa olóyè Sunday Igboho, Ọlọ́run á bá yọ wọn lágbára Ọlọ́run, lágbára Elédùmarè.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn tọ́lọ́run ọ̀dàlẹ̀ ilẹ̀ á mú fún wọn.
Àmín, àmín.
Ọlọ́run á bá wa ṣe.
Ẹ ṣeun, adúpẹ́.
Ó dàbí.
Referendum now. Ẹ̀yin náà ti gbọ́, referendum now, no going back. Ẹ lè padà sẹ́yìn, kò ṣeé padà mọ́. Á fi dandan kẹ́ fún wa ní referendum láti lè decide bóyá lóòótọ́ a fẹ́ dúró or not. But the problem, the issue is that there is no referendum in our constitution. The constitution didn't allow referendum. Orílẹ̀-èdè wo ló yẹ kí tó jẹ́ different nations tó ń jọ amalgamate papọ̀ ní ò yẹ kí irú ẹ̀ kó wà ní constitution táwọn United Kingdom tí wọ́n ń lò? Ṣé kò sí referendum nínú constitution tiwọn? Tí ò bá sí referendum, ṣé Northern Ireland, ṣé wọ́n á lọ ni? Tí ò bá sí referendum nínú constitution wọn, ṣé àwọn Scotland, ṣé wọ́n á call for referendum? Wọ́n á ti referendum kìíní, kejì, kẹta ni? Ah, ẹ rí i pé Nàìjíríà, rí i pé ọ̀rọ̀ yìí, well, ó sì ń baffle me somehow that àwọn tó pera wọn ní political leader wa, àwọn náà ríran, wọn lajú náà, but kí ló in tó ń ṣẹlẹ̀ ò yé mi. Ṣé lóòótọ́ náà sọ pé àwọn Fúlàní kó iye wọn àtọpọlọ wọn sínú agolo ni? Ṣé lóòótọ́ lórí bẹ́ẹ̀? Because mi ò ṣé Tinubu ò rí gbogbo kinní wọ̀nyí ni? Ṣé kò mọ̀ ni? Ṣé Fáṣọlá ò mọ̀ ni? Ní level education tí gbogbo wọn dẹ̀ ní. So ṣé they don't know what is going on? Boroffice, deputy senate leader, a professor, ṣé kò mọ̀ ni? Ṣé Fáyẹmí Èkìtì ò mọ̀ ni? Ṣé Akérédolú ò mọ̀ ni? I am asking this question. Sometimes I will just sit down and ask myself wípé kí ló ń go on about our people?
Ṣé wọ́n mọ òótọ́ tó ò fẹ́ sòótọ́ ni, tàbí wọn ò tiẹ̀ dẹ̀ mọ òótọ́? Tó bá yẹ pé wọn ò mọ̀, kí wàá ní SS school tí wọ́n lọ? Kí ni SS education tó ní? Because mo wà surprise nígbà tí gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, Tinubu, Fáyẹmí, Fáṣọlá, Fáfòyí, Fábọ́rọ́fíìsì, Fákérédolú, gbogbo yín, mo wonder nígbà tí gbogbo yín wà ní Nàìjíríà yìí, tí ẹ̀dẹ̀ fojú yín rí bó ṣe ń lọ, tí mi bá tiẹ̀ wá rí kankan kẹ́tì ẹ tiẹ̀ gbọ́ ẹyọ kan wípé Gumi, Sheikh Gumi, gbogbo yín lẹ́dẹ̀ fojú yín rí pé ọ̀daràn lọkùnrin, kò dẹ̀ deny ẹ̀. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò rí wọn, ò mú wọn, ò try ẹ̀, wọn ò gbé sí kóòtù kan tiẹ̀ fi jófin. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ jẹ́ tiwa, ẹ̀dẹ̀ rí o. Wákìlì tẹ́yìn fúnra yín mọ̀ tó lọ ń kidnap àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn, wọ́n gbé sínú cell, wọ́n lọ bẹ̀, wọ́n break ẹ̀, wọ́n gbé jáde. Ìgbòho tó dẹ̀ ń tẹnumọ́ pé ẹ jẹ́ kí àwọn èèyàn mi sinmi, ẹ fi àwọn èèyàn mi lọ́rùn sílẹ̀, ẹ má pa àwọn èèyàn mi mọ́. Wọ́n wá gbé àwọn Ìgbòho ọ̀hún, wọ́n ní èlé ẹ̀, wọ́n tag ẹ̀ gẹ́gẹ́ bí àwọn terrorist. Wọ́n ló ní connection pẹ̀lú terrorist. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fìtínà ẹ̀. And you people pretend not to know what is going on. Èmi máa ń rò, máa ń surprise mi pé what is, kí ló ń ṣẹlẹ̀ gan pàtó níbẹ̀ yẹn, because mo believe pé kò possible kẹ́ ẹ má mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà. Kò ṣeé ṣe. Kí ló ń go on? I don't believe it yìí pé lóòótọ́ lẹ́yìn people yìí, wọ́n náà kó ọpọlọ yín sínú agolo, báwọn Fúlàní ti kó sínú agolo pamọ́ síbì kan. Èmi ò, I don't believe that. Ẹ mú òótọ́, ẹ kàn fẹ́ sòótọ́ ni lójú tèmi. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ jẹ́ ká gbà pé díẹ̀ sí ká round up because of network wa ó ní agbára níbi tá a wà yìí. Àbá Pantami t'Amẹ́ríkà declare as a terrorist, Nigerian government ò rí kankan fi ṣe. Ẹ̀yin èèyàn wa ní South West, ẹ jẹ́ leaders, ẹ̀ẹ́dẹ̀ rọ́rọ̀ sọ, ẹ̀ rí kankan sọ, ẹ̀ rí kí n sọ sí. So Ìgbòho yẹn ni problem gbogbo yín. Ẹnìkan tí ẹ pè mí, ó sọ, ó ní nǹkan tó ń dùn yín ni pé èrò tí Ìgbòho ní lẹ́yìn yẹn, ó ló ti run yín nínú kọjá àlà. Hey my God, ṣé Ìgbòho tó lóun fẹ́ contest ni? Ẹni ẹlẹ́ni create awareness fáwọn èèyàn, ẹ̀yìn ẹ̀yìn ẹ̀jẹ̀ jí dìde, kí ẹ má jẹ́ kán jẹ ayé yín má yé tán, kán pa ti yín jẹ́ tán. Ìtẹ́ni ẹlẹ́ni ṣe nìyẹn. Tó lóun fẹ́ contest fún senator ni? Tó fẹ́ ṣe rep ni? Tó fẹ́ ṣe governor ni? Tó fẹ́ ṣe president ni? Kí ló fẹ́ ṣe? Tó pera ẹ̀ ní leader yín ni? Tẹkàn fẹ́ ẹ̀dẹ̀ fẹ́ ní lára yín ní unnecessary nǹkan tí ò ṣe. Ẹ̀dẹ̀ fẹ́ ṣe Ọlọ́run ọba, ẹ fẹ́ ṣe àwọn alálẹ̀. Tó jókòó síbi kankan kó pera ẹ̀ pé òun jẹ́ leader ni? Ó ti ẹ̀ sọ dé stage kan, ó ní bàbá wa Tinubu sẹ́ ẹ̀, ó ní tẹ́ bá fẹ́ ṣe president, òun ẹ máa wá, ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ wá ṣe president wa ní Yorùbá land. Ọ̀nà wo lèèyàn tún fi ń fún èèyàn lọ́wọ́ jù yẹn lọ? Ọ̀nà wo lèèyàn tún fi ń fún èèyàn ní respect jù yẹn lọ? Ẹ kí lọmọkùnrin yẹn wá ṣe? Ṣé ẹ̀yin leaders tí mo dárúkọ ẹ̀ rí nǹkan kan nìyẹn? Jọ, ẹ gbà mí torí Ọlọ́run, ẹ gbà mí. Anyway, kò sẹ́ni tó fẹ́ kán tó òun láyé. Mo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé olóṣèlú, ẹ jòkóó kẹ́ ẹ sọ pé dókítà, kẹ́ ẹ sọ fún olóṣèlú tẹ́ ẹ ń sá tẹ̀lé pé sà, ẹ gbàdúrà kan fún mi, ẹ sọ pé màá ga jọmọ yín lọ. Ẹ sọ fún ẹni kò gbà á, kẹ́ ẹ wo tá ṣẹlẹ̀. Kóńdó àti kùmọ̀nà máa fi lé yín lọ. Ẹ wà gbàgbé bàtà ẹ ní, wà sá kàbàkàbà, wà sá kolobá kolobá, wà gbàgbé pé o gbé bàtà dá, pé bàtà tẹ̀lé ẹ débẹ̀. Wà á dẹ́ sà, ẹ gbàdúrà pé kí n soríire ju ọmọ yín. Ẹ kàn sọ́wọ́. Olóṣèlú wo ló fẹ́ yí fẹ́ rere? Kò sí. Kò sí. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Marcus, network ni, ẹ mọ́ bínú sí a. Nàìjíríà là wà, a sì ní Germany, a sì lamẹ́ríkà, a sì ní London, a sì ní Europe, àbí kílẹ̀, a sì ní Ukraine, a sì ní China, a sì ní Japan, a sì ní Canada, a sì ní Australia, a sì ní Brazil, a sì ní Cuba, A sì ní Afghanistan, a sì ní Pakistan, a sì ní Baghdad, a sì ní Iraq, a sì ní Libya, ẹ sì kà sí nínú rẹ̀ Nàìjíríà là. Ilẹ̀ Yorùbá làwa dẹ̀ jòkó sí, ẹ̀rù òbodò wa, ẹ̀rù òbojò. Different messages, but I know you know I no dey read message, mi ò ń kà á. Èmi máa kà á tí màá múlò on my own. So ẹ̀yin tí a bá sì fẹ́ pè wá, sì lè pè. Àyè call sì kù, a sì ní bíi 2-3 minutes láti sì fi gbé call. Well, jẹ́ kí n gbé fóònù sílẹ̀ so that ẹni tó bá sì fẹ́ pè wá tí àti round up, we will pick the call. Láti parí ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wò mí, àtẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ kì í ṣe olólùfẹ́ mi, tẹ́ ẹ̀ ṣáà ń wò ó pé èwo ní idiot tí ẹ fẹ́ sọ, kò sí wàhálà. You are all my friends. For the fact pé o tiẹ̀ click sórí fídíò mi tó tiẹ̀ fẹ́ wò, you are a friend. You have contributed in one way or the other. Either o flag me or not, you have contributed, and I appreciate you for that. But think and ask yourself this question: 2023 election or referendum? If election, can that presidency solve the problem in Yoruba land? Kí n má sọ pé Nàìjíríà. Can it solve the problem in Yoruba land? Ẹ béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín. Gbogbo ń tẹ́ ń kojú lé ní, ẹ má gbàgbé pé àwọn kan ló lọ kó wọn wá o, àwọn kan ló initiate wọn wọlé o. Tẹ́ bá gbé Tinubu wọlé, tó bá ṣàyà bí ẹ̀yìn, tó ṣẹ̀yìn bí àyà, tó fẹ́ prove pé òun ni president, àwọn tó jù lọ wọ́n mọlẹ̀ jù lọ, wọ́n á dìde. Àwọn tó ń pàṣẹ Nàìjíríà, wọ́n á dìde. The British will dìde. British have been giving support to the northerners. Tí Tinubu bá fẹ́ prove stubbornness, and I can guarantee you wípé àwọn fúnra wọn gan mọ̀ pé ọwọ́ wọn ò lè ká Tinubu, so ó máa ní agbára láti hand over power lé Tinubu lọ́wọ́. This is gbogbo eléyìí ni mo fẹ́ kẹ́yìn fúnra yín máa rò. And if maybe wọn ò ní choice than to hand over to Tinubu, tán bá hand over tí Tinubu ò bá play to their tune, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ mi dáadáa, kẹ́ gbọ́ mi yé, kẹ́ fetí sílẹ̀. Tí Tinubu ò bá dance to their tune, máa guarantee yín wípé the British, wọ́n á dìde, wọ́n mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yé, everything they will do to continue that support. They have never seen supporting the North. They will continue to support them. They know how to manipulate, how to maneuver, how to do it láti rí i pé wọ́n dì pẹ̀lú Tinubu. Even tó bá wà ní government, wọ́n mọ bọ́n ṣe máa ṣe tí wọ́n á yí àga mọ́ lẹ́sẹ̀. Máa guarantee yín, because ó láwọn tó ń pàṣẹ Nàìjíríà. Ìyẹn gan làwọn á sọ fún yín pé ẹ jẹ́ ká rẹ́gi mọ́ gbogbo ẹ̀, kó má sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ gbọ́, ẹ gbà. Ìtẹ́yìn tí a dúró lé lórí òun ni owó tẹ́ máa rí jẹ lórí 2023 election yẹn. Èrè tẹ́ ẹ fẹ́ jẹ lórí election 2023 yẹn ló jẹ yín lógún. Ah, ó lágbára o. Èrè tẹ́ fẹ́ jẹ yẹn gangan òun lẹ́yìn target, òun ní focus yín. Tinubu has no power. Bó tiẹ̀ dé presidency, kò sí agbára lọ́wọ́ ẹ̀. Àwọn tó lágbára lọ́wọ́ mọ́ra wọn, wọ́n jọ ń play game wọn, wọ́n jọ collabo pọ̀. Ọmọ yìí Yorùbá pọpọlọ yín pé dànù. Wọn jẹ́ fi yín ṣeré. Ẹgbọ́n sókè, ẹ̀yin ni last caller wa.
Hello.
Màmá mi olóríire, à ń gbádùn yín o.
Ẹ máa kalẹ̀.
Ẹ ṣeun mà.
Ẹ kú alẹ́, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ Olúwa o.
Olúwa ló ń ṣiṣẹ́, àwa ń gbìyànjú ni. Ẹ ṣeun.
Olúwa mú wa délẹ̀ lérí o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ní orúkọ Jésù.
Àmín.
Ṣé rí gbogbo question tẹ́ ń sọ pé referendum or election? Gbogbo àti mọ̀ pé kò sí election. Kò sí bó àtàwọn ti mọ̀ pé kò sí election. Wọ́n fẹ́ wọ́n kọ̀, gbogbo ohun tó ń bá máa lò kọ́ máa lò lọ́sìn. Ṣùgbọ́n àmọ̀kọ́ náà ló máa jà fáwa. Àwọn gbójúlóògùn, ṣùgbọ́n àwọn ògbójúlóògùn, ṣùgbọ́n àgbójúlọ́lọ́run. Adẹ̀kú oríire sí àwọn Lady K àti Ọládélé.
Ẹ ṣeun.
Olúwa dúró tì wọ́n. Adẹ̀kú táwa náà táwa ń bí náà.
Àmín àlà.
Ní agbáyé tóbi Ọlọ́run, ẹ má fòyà o. Mọ̀kọ́ Ọlọ́run wà pẹ̀lú wa.
Ẹ ṣeun.
Lórúkọ Jésù, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Adélẹ̀ lè lágbára jókòó.
Àmín,
Ọlọ́run àdúró tẹ̀yìn náà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀mí ṣe lásán.
Àmín ya Allah.
Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ o.
Àmín, àmín, àmín.
Àdúrà Kristi o.
Àmín, ẹ ṣé, ẹ ṣeun, a dúpẹ́ o. Ah, last caller wa nìyẹn lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà pẹ̀lú wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ wá ràn mí lọ́wọ́, ẹ bá mi follow page wa yìí ní Facebook. Ẹ follow ẹ, ẹ like ẹ, ẹ comment, ẹ share, ẹ jẹ́ kó lọ. Bákan náà ní ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube, ẹ like wa, ẹ comment, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ káwọn èèyàn wò ó. Ah. Nígbà tá a bá ti láà ń lọ gbà yẹn làwọn èèyàn máa wá rush pè. Kẹ́dẹ̀ subscribe. Ẹ gbóhùn sókè. Hello. À ń gbádùn yín o, ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín o. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀. Ẹ ṣé o, a dúpẹ́ o.
Hello, hello, ẹ kálẹ́ o.
À ń dá yín lóhùn, à ń gbọ́ yín yékéyéké.
Hello. Hello.
Àwa ń gbọ́ yín, à ń gbọ́ yín, kò sí tẹ́ ẹ̀ sọ tá a gbọ́, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀. Ó ti cut. Nẹ́tíwọ̀kì ni, ẹ má bínú sí wọn. Tó a ní rí jù báyìí lọ. A dúpẹ́ lọ́wọ́ onílé, a dúpẹ́ lọ́wọ́ àlejò, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Olú Brown. Èmi ò ń ṣọ̀tá ẹ̀, má rí mi bí ọ̀tá. Ah, èmi ń ṣọ̀tá ẹ̀, I'm your friend. Bí wọ́n ṣe ronú tiẹ̀ ló yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe rò ó. Ìwọ rò ó pé àfi tí Tinubu bá ṣe president. Èmi dẹ̀ ń sọ fún ẹ pé tí Tinubu bá tiẹ̀ ṣe president, kò láǹfààní tó fẹ́ ṣe fúnran Yorùbá, torí tí wọ́n ní lọ́kàn òun ni pé kí Tinubu yẹn kó ṣáà ṣe kí wọ́n lè jẹ èrè lára Tinubu fún ara tiẹ̀. Ṣùgbọ́n èmi ń ro èrè tí ìran Yorùbá lè jẹ lèmi ń rò. Èrè tí wọ́n fẹ́ jẹ ni wọ́n ń rò. Èrè tí Yorùbá máa jẹ lèmi ń rò. Ìyàtọ̀ tó wà ní èmi àti ẹ nìyẹn. Ó tán. Ẹ gbóhùn sókè. Hello, à ń gbọ́ yín o. Hello, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀. Ẹ ṣé gan.
Ẹ kálẹ́, ẹ kú iṣẹ́. Olúwa máa fún yín ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ ní ṣe lásán.
Àmín.
Ẹ nínú alákọ̀ọ́kọ́ náà, inú mi dẹ̀ dùn fún àwọn Lady K àti Ọládélé ní pé wọ́n dẹ̀ bọ́ nínú àlámọ̀ ìjọba Nàìjíríà.
A dúpẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ọpẹ́ fọ́lọ́run.
But ìbéèrè tẹ́ ń béèrè yẹn, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín o.
Ìbéèrè tẹ́ ń béèrè yẹn, èmi gan máa ń bira mi léèrè pé ṣé àwọn people yìí ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni àbí wọ́n mọ̀ ọkọ̀ dákẹ́?
Kò yé mi, èmi náà máa ń rò ó. Mo ti béèrè títí lọ́wọ́ ara mi, mi ìrẹ́yàn fún mi lésì ayé mi.
Torí ó dẹ̀ ó ṣú ọ̀tá mi ṣá, torí Ìgbòho ibi tó wà yẹn, inú mi ò dùn rárá, inú mi ò dùn.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Wẹ́ network yẹn ò jẹ́ ká gbọ́ wọn dáadáa, ó ti kọ́, ó tiẹ̀ ti já bẹ́ẹ̀ yẹn. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tí YouTube, ẹ bá wa subscribe sí, kẹ́dẹ̀ bá wa like ẹ, kẹ́ bá wa share, kẹ́dẹ̀ tẹ notification button yẹn, so anytime tá a bá post video, ẹ lè rí wò. Mo dẹ̀ fẹ́ bẹ̀ yín náà, ẹ má gbàgbé second channel wa, ìyẹn Daily African TV, níbi tá a ti ń fi onírúurú àwọn àṣà àti ìṣe Yorùbá tá a ti ń fi wọ́n hàn fún gbogbo wa. Ẹ̀yin tí ẹ ní àwọn ọmọ tí wọn ò gbọ́ Yorùbá, ẹ jẹ́ kán máa wo Daily African lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo ohun tí wọ́n bá fẹ́ láti fi mọ̀ nípa ètò àti àṣà Yorùbá, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sẹ́yìn. Tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, Nọ́mbà mi tí ẹ máa pè sí rèé ní WhatsApp ní o: 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Nọ́mbà tí ẹ máa pè sí nìyẹn. Ẹ má fọmọlúkà lẹ́ o. Gbogbo ọ̀nà tẹ́ fi ń dúró tì mí, ẹ má fi mí lẹ̀ o. Ẹ̀yin lọ́lọ́run fi mí lé lọ́wọ́ o. Ẹ má fi mí lẹ̀. Ọlọ́run ò ní fẹ̀yìn náà lẹ̀. Mo dúpẹ́, ẹ ṣé. A fi ayọ̀ a tún fi pàdé lọ́la ni o, kò ní kọjá ọ̀la. Ẹ ṣeun.